إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúgbò fún Ọlọ́run Ọba tí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti pàdé ní àyè alálùbáríkà yìí. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àti àwọn aráalé rẹ̀ àti àwọn sahabi rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí ọjọ́ gbẹ̀ndà alqiyama, kí Ọlọ́run Ọba kí wọ́n ṣàìkáwá kún wa. Lẹ́yìn náà, bi idhnillahi tabaraka wa ta'ala, a ó tẹ̀síwájú nínú àlàyé látinú tírà Aqidatu Tawhid limu'allifihi الشيخ صالح ابن عبد الله فوزان الفوزان حفظه الله تعالى. Ní ìjókòó tí ó síwájú, awọ alfaslu thalith, ìyẹn ẹ̀ka ẹlẹ́ẹ̀kẹta, alkawnu wa fitratuhu fil khudu'i wa ta'ati lillah, ètí ó ń ṣe àlàyé nípa àdámà gbogbo ohun tí ń bẹ tí Ọlọ́run Ọba dámà látàrí pé yóò máa ṣe pẹ́pẹ́ fúrú fún Ọlọ́run Ọba, yóò máa tẹrí balẹ̀ fọ́lọ́run Ọba, yóò sì máa tẹ̀lé Ọlọ́run Ọba. Kò síyàtọ̀ nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí láàrin n tó ń mí àti n tó jẹ́ gbọ́rọ̀ gidi. Ọlọ́kan òjọ̀kan àlàyé ó ti síwájú lábẹ́ eléyìí. Bákan náà, a sọ wípé ìṣepẹ́pẹ́ fúrú fún Ọlọ́run Ọba yìí, ìtẹríba fún àwọn àṣẹ Ọlọ́run Ọba, àwọn ètò rẹ̀, àwọn òfin rẹ̀, ìtẹ̀lẹ́tọ̀ Ọlọ́run Ọba yìí, alọ́kànnù méjì ni: ìmà kó jẹ́ taw'an, kéèyàn finú fẹ́dọ̀ tẹ̀lé tọ́lọ́run, aw karha, àbí kó sì jẹ́ sí pé èèyàn ò fẹ́ ṣùgbọ́n kò rọ́gbọ́n dá sí i. Eléyìí bá ti nínú ohun tí àfọwọ́nítìrà kọ jáde látọ̀dọ̀ àfáàgbà Ibn Taymiya, ó ní wal kafiru yakhda'u li amri rabbihil kawni. Òun kèfèrí a máa tẹríba ni fún alámọ̀rí Ọlọ́run Ọba, àṣẹ Ọlọ́run Ọba alkawni, tí ohun tó ní láti ṣe pẹ̀lú bíbẹ̀ wa. Àwọn ètò kan bẹ tó jẹ́ sí pé àwòrán gbọ́n dá sí wọn, Ọlọ́run ní ló ní ká máa bẹ, Ọlọ́run ló fa àwọn ètò yẹn síbẹ̀, kò sọ́gbọ́n tá a rí dá sí wọn. A ó tẹ̀síwájú lónìí láti ibi tí àfọ onítìrà ti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Sheikhul Islam Ibn Taymiyyah bákan náà lábẹ́ àdámá tọ́lọ́run dámá ètò bíbẹ. Ó ní wa qala Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala. Ó ní Sheikhul Islam Ibn Taymiyyah, kí Ọlọ́run ọba kí ó kẹ́, ó sọ wípé lórí gbólóhùn Ọlọ́run ọba balẹ̀ kí ọlá tó ní afa ghayra dinillahi yabghun wa lahu aslama man fi samawati wal ardi taw'an wa karhan wa ilayhi yurja'un. Ọlọ́run ọba ní ṣé wọ́n wá ń wá ẹ̀sìn míì ni tó yàtọ̀ sí ẹ̀sìn Ọlọ́run ọba, lẹ́yìn ìgbà tó jẹ́ sí pé Ọlọ́run ọba yìí walahu aslama man fi samawati wal ard, Ọlọ́run ọba yìí náà ni gbogbo tí ń bẹ nínú sánmà méjèèjì àti ilẹ̀ ni wọ́n jupájusẹ̀ sílẹ̀ fún. Taw'an, ìjupájusẹ̀ sílẹ̀ yìí ọ̀kan nu méjì ni, ó lè jẹ́ nínú fífẹ́, ó sì lè jẹ́ nínú kíkọ̀. Taw'an wa karha wa ilayhi yurja'un, àti wípé ọ̀dọ̀ Ọlọ́run ọba yìí náà ni a ó dá wọn padà sí. Lábẹ́ àyà yìí, Imam Ibn Taymiyyah wọ́n sọ wípé qala fadhakara subhanahu islam al-kainati taw'an wa karha. Ó ní Ọlọ́run ọba Ọlọ́run ọba sọ̀rọ̀ nípa ìjùpájusẹ̀ sílẹ̀ àwọn nǹkan tí ń bẹ, gbogbo tí ń bẹ pátá, taw'an wa karha, ìjùpájusẹ̀ sílẹ̀ yìí nínú fífẹ́ àti nínú kíkọ̀. Wọ́n ní li'anna al-makhluqati jami'uha muta'abbidatun lahu at-ta'abbudu tam. Ó nítorí pé dájúdájú gbogbo nǹkan tí Ọlọ́run ọba dá pátá, gbogbo wọn náà ni wọ́n ń jọ́sìn fún Ọlọ́run ọba ní ìjọsìn tó pé. Sawa'un aqarra al-muqirru bidhalika aw ankarahu. Ẹni tí ó ń jọ́sìn yìí, ó lè má mọ̀ pé òun ń jọ́sìn fọlọ́run, ó lè má mọ̀ pé ẹrú Ọlọ́run lòun, gẹ́gẹ́ báwọn kan ṣe ń pera wọn lọ́mọ Ọlọ́run. Wọ́n jẹun yó, wọ́n jẹun Ọlọ́run, wọ́n mí atẹ́gùn Ọlọ́run sínú, wọ́n rìn lórí ilẹ̀ Ọlọ́run, wọ́n sì fọmọ tì sọ́dọ̀ Ọlọ́run. Iyadhan billah. Òní sawa'un aqarra al-muqirru bidhalika aw ankarahu. Kò sí yàtọ̀ láàrin kẹ́ni tí ẹni tí ń fi bẹ́ẹ̀ rinlẹ̀ kó fi rinlẹ̀, àbí kẹ́ni tí ń kọ bẹ́ẹ̀ kó kọ́. Èèyàn lè máa kọ pé òun yẹ sẹ́rú Ọlọ́run, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo gbogbo ń tọrọ kiri pa rẹ̀ pátá, ẹ rí i pé gbogbo ìròyìn ẹrú ni, torí pé kò rọ́gbọ́n dá sọ̀rọ̀ ara rẹ̀. Ó ní wahum madinuna lahu mudabbarun. Gbogbo wọn pátá, òun náà lọ́lọ́wọ́ ọba lọ́lọ́kan òjọ̀kan tó fi ń ṣèrègùn lé wọn lórí. Mudabbarun, gbogbo bí wọ́n ṣe ń lọ bíbọ̀ wọn, mudabbaru ni wọn. Ọlọ́run ọba ló ń darí wọn, lílọ bíbọ̀ wọn Ọlọ́run ọba ló ń darí rẹ̀. Wọn ò lẹ́sà gan nínú wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Gbogbo tí wọ́n ń ṣe pátá, wọn ò lẹ́sà nínú rẹ̀ gan, àyàfi tọ́lọ́run ọba sà lẹ́sà. Ó ní fahum muslimuna lahu taw'an wa karha. Ó ní gbogbo tọ́lọ́run ọba dá pátá yìí, gbogbo wọn ni wọ́n ju gbájúṣẹ̀ sílẹ̀ fọlọ́run ọba, imma taw'an, kí wọ́n finú fẹ́ dọ̀ ṣe bẹ́ẹ̀, àbí karhan, àbí kó jẹ́ sí pé wọ́n ṣe bẹ́ẹ̀ ní látàrí pé wọn ò rọ́gbọ́n dá sọ̀rọ̀ ara wọn. Wọ́n ní wa laysa li ahadin minal makhluqati khurujun amma sha'ahu wa qaddarahu wa qadahu. Ó ní kò sí fẹ́ni kankan nínú gbogbo ntọ́lọ́wọ́n bá dá pátá tó lè jáde kúrò lábẹ́ ntọ́lọ́hún fẹ́, tó lè jáde lábẹ́ kúrò ntọ́lọ́hún kádàrá, tó lè jáde lábẹ́ ìdájọ́ tọ́lọ́hún bá ṣe. Kò sí nǹkan náà, bó tilẹ̀ wù kágbára rẹ̀ tó, èèyàn ni, àlìjẹ́nu ni, ẹranko ni, gbọ́rọ̀ gidi ni, kò sí ìbẹ̀ lábẹ́ àwọn ntọ́lọ́hún fẹ́ ni, ìsì ń bẹ lábẹ́ kádàrá Ọlọ́hun ni, ìsì ń bẹ lábẹ́ ìdájọ́ Ọlọ́hun ni. Wala hawla wala quwwata illa bihi. Kò sì sí ẹnìkankan tó lè sípò padà. Ay la yatahawwalu, la yastati'u ahadun an yatahawwala min halin ila halin, wala quwwata lahu bidhalika illa billah. Ẹnìkankan ò lè sípò padà lọ sí ipò míì, kò sì ní agbára láti ṣe bẹ́ẹ̀ àyàfi pẹ̀lú Ọlọ́run. Ó ní wa huwa rabbul alamina wa malikuhum. Ọlọ́run ọba àlekè ọlá, òun náà ní ọba gbogbo àgbáńlá ayé, àtẹ̀yàn àti ẹranko àtàlìjànú àti gbọ́rọ̀ gidi. Wa malikuhum, Ọlọ́run ọba náà ló ní wọn. Eléyìí ló bá jẹ́ sí pé ìsẹ̀mí mùsùlùmí, ìsẹ̀mí tó dùn púpọ̀ ni. Tí musiba bá dé bá mùsùlùmí, kí ni wọ́n ní ó wí? Inna lillahi wa inna ilayhi raji'un. Ìtumọ̀ ni pé Ọlọ́run ló ní wá, àrà tó bá wù ló lè ṣe kí ni, ló lè fi wá dá. Lọ́dọ̀ àwọn olófin ìgbàlódé, tí èèyàn bá ní nǹkan nísìn, èèyàn lè ra ọkọ̀ 50 million, kó jí láàárọ̀, bọ́kàn nínú àwọn ọmọ olówó kan ṣe máa ń ṣe, tí tó bá gùn, ó lè máa gun ọkọ̀ nísìnyí, ọkọ̀ tó dáa tó wọ́n, ó kàn lè jí láàárọ̀ ọjọ́ kan kó páàkì ẹ̀ síwájú ilé, iwájú ilé wọn, kó sáná sí i. Àwọn tálákọ̀ àwọn fọwọ́ mórí pé ee, dúkìá lélẹ́yìn ń bàjẹ́ yìí. Èyí lóòótọ́ dúkìá ní ń bàjẹ́, ṣùgbọ́n sí tiẹ̀ ni? Kí ló kàn? Lábẹ́ ètò òfin ìgbàlódé, èyí lè kọ́lé kílé náà dáa, kó gbé bẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, Kó jáde kó wù, kó ní kó wù òun má, kó ní ẹ wá máa wù ẹ wù, mo fẹ́ kọ́ mi. Ó lè rọkọ̀ tó bá jí nínú múùdù tí ò da lọ́jọ́ kan, kó wu ọkọ̀ náà sùnsùn, kó sáná sí i. Ẹnìkan kò níbi ilé rẹ̀ jẹ́ kí ìṣòwò ẹnìkan ló fi ṣe kínni ló fi rà. Ẹ wo hurriya, ẹ wo outright right tẹrú ẹrú Ọlọ́run tẹrú ní lórí nǹkan tó ní. Bó làwa ń wò pé ó yẹ kí Ọlọ́run ọba ní ẹ̀tọ́ àti ṣe wá bó bá ṣe wù nítorí pé òun ló dá wa. Tó bá ti gbà wá tá a jẹ́rú, èèyàn lè lo ohun tó bá ní, ó lè lo bó bá ṣe wù. Ẹni tó bá ṣe pé bó lẹ ṣe wá ń ba kí ní ìjẹba ṣe o àyà ó lè yín ká tó rà ní. Èèyàn ni wọn. Ká tó wá pé walillahi al-mathalul a'la, Ọlọ́run ọba tó dá wa. Ibn Taymiyyah ní huwa wa rabbul alamina wa malikuhum, òun ló ní wọn àti kèfèrí wọn àti mùsùlùmí wọn àti ntí mí nínú wọn àti gbọ́rọ̀ gidi nínú wọn, gbogbo ẹ̀tọ́ lọ́wọ́ ni. Wọ́n ní yusarrifuhum kayfa yasha, ó ní Ọlọ́run ọba ń darí wọn bó bá ṣe wù Ọlọ́run ni. Wa huwa khaliquhum kulluhum, Ọlọ́run ọba ló ṣẹ̀dá wọn gbogbo wọn pátá. Wa bari'uhum wa musawwiruhum, òun ló pilẹ̀ ìṣẹ̀dá wọn min ghayri mithalin sabiq. Yẹn ni pé Ọlọ́run ọba irú bọ́lọ́run ṣe dá wa yìí, kò ṣẹlẹ̀ rí nínú tàn pé ẹnìkan bẹ tó ṣerú ìṣẹ̀dá yìí rí. Ẹnìkan kan ò ṣẹ̀dá kankan rí tó yàtọ̀ sọ́lọ̀. Wa musawwiruhum, Ọlọ́run ọba ló yà wá, gbogbo ntọ́lọ́run ọba dá pátá, Ọlọ́run ọba ló yà wọ́n ní gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run. Ó ní wa kullu ma siwahu fahuwa marbubun masnu'a, gbogbo ntọ́ bá yàtọ̀ sọ́lọ́run ọba pátá, olùjọ́sìn fọlọ́run ọba ní nǹkan tá a ṣe ni, ní sana'ahullah. Ó ní mafturun faqirun muhtajun mu'abbadun maqhur. Ó ní bẹ́ẹ̀ yẹn ṣe wà yẹn, bẹ́ẹ̀ yẹn ṣe wà, wíwà rẹ̀ yẹn, gbogbo ntí ń bẹ lára rẹ̀ pátá ní qualities, mafturun adamani. Kò sẹ́ni kankan tó jókòó ká tó da wálé ayé tá a bá ṣe mọ̀nà pé èwo ló fẹ́ ṣe tó ní pé ilé ìtẹ́ bá ṣe pé ilé rẹ̀ bá fẹ́ ṣe tí ń bá délé ayé ìfẹ́ lè tí mò ń fẹ́ ni. Mafturun faqir, aláìní ni, muhtajun, oníbùkátà ni. Èyí tó bá ti da aláìní dandan, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ ní bùkátà. Mafaqirun muhtajun mu'abbadun maqhur, ẹni tá a ṣe jíjọ́sìn fún Ọlọ́run ọba lọ́ràn yẹn lé lórí bó fẹ́ bó kọ̀, maqhurun, ẹni tá à ń jẹ nípa ni. Ó ní wa huwa subhanahu alwahidul qahhar, ó ní ṣùgbọ́n Ọlọ́run ọba, ọba mímá, alqahhar, ọba olùborí, alkhaliqul bari'ul musawwir, ọba olùṣẹ̀dá, olùpìlẹ̀ ìṣẹ̀dá láìsí àpèjúwe tó síwájú, almusawwir, olùyẹ àwòrán àwọn ẹ̀dá náà. Eléyìí ni ohun tí Ibn Taymiya rahimahullahu ta'ala tó fi ṣe àlàyé pàápàá ìtumọ̀ títẹ̀lé Ọlọ́run ọba fún àwọn gbogbo tí ń bẹ pátá. Torí náà tá bá ní gbogbo tí ń bẹ pátá ní tẹ̀lé Ọlọ́run ọba, àwọn tí wọ́n ń tẹ̀lé Ọlọ́run ọba tí wọ́n fi inú fẹ́rọ̀ tẹ̀lé, àwọn náà làwọn mùsùlùmí. Àwọn tí wọ́n ń tẹ̀lé Ọlọ́run ọba tó jẹ́ sí pé wọ́n tẹ̀lé ni nítorí pé wọn ò ní kíni, wọn ò ní alternative. Nígbà míì náà ẹ rí nínú mùsùlùmí tí ìròyìn títẹ̀lé Ọlọ́run ọba kẹrhan tí ó ṣẹlẹ̀ lé lórí. Yẹn ni pé ó ti sa gbogbo àgbà ètò Ọlọ́run ní ó kọ́ kò tẹ̀lé, ó wá wò pé ọgbọ́n kan bẹ tóun lè dá. Gbogbo àwọn ọgbọ́n tó wá rò pé òun lè dá yẹn, gbogbo ọgbọ́n yẹn ló ti ṣe kíni, ló ti gbìyànjú, ṣùgbọ́n kò ṣe kíni, kò mú. Ìgbà yẹn yóò wá ṣẹ̀ṣẹ̀ padà síbò, yóò wá ṣẹ̀ṣẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn tẹ̀lé tọ́ Ọlọ́run ọba ní kíni, ní tipátipá nù. Ó tẹ̀lé tọ́ Ọlọ́run ọba karhan. Alfaslu rabi', ẹ̀ka ẹlẹ́ẹ̀kẹrin, Fi bayani manhaj al-Qur'an fi ithbati wujudi al-khaliqi wa wahdaniyatihi. Ìyẹn ni pé ọ̀nà tí al-Qur'an ń lò láti fi bíbẹ olùṣe ẹ̀dá nílẹ̀, wa wahdaniyatihi, àti bí olùṣe ẹ̀dá yìí òun nìkan náà ni, kò lámúgbálẹ́gbẹ̀ẹ́, kò ní onírànlọ́wọ́. Òní manhaj al-Qur'an fi ithbati wujudi al-khaliqi wa wahdaniyatihi huwa al-manhaj alladhi yatamasha ma'a al-fitri al-mustaqima. Ó ní ọ̀nà tí Qur'an lò láti fi rinlẹ̀ pé olùṣẹ̀dá wà. Ṣé mọ̀ pé àwọn èèyàn kan bẹ tó yẹ sí pé wọn ò gbà pé olùṣẹ̀dá kan bẹ tó ṣẹ̀dá wa? Subhanallah, wọn ò gbà ipò olùṣẹ̀dá kan bẹ tó ṣẹ̀dá wa, wọn ò gbà. Àwọn kan wò pé innama hiya hadhihi hayatu dunya namutu wa nahya, àkàn àṣẹ̀mí àkú náà ni, tó tá bá ti kú ó ti tán. Wọn ò gbà pé ìṣirò kan bẹ àbí Ọlọ́run ọba yóò hold you responsible fáwọn kankan, wọn ò gbà. Kùránì fi rinlẹ̀ pé olùṣẹ̀dá wà. Ọ̀nà tí Kùránì sì lò láti fi rinlẹ̀ pé olùṣẹ̀dá wà yìí, àwọn ọ̀nà tó fojú hàn gbangba ni tí ó bá àwọn àdámá tó gúnrégé tó bá mu. Gbogbo ẹni tó bá ní àdámá tó gúnrégé lára rẹ̀ yóò gbọ́ àgbọ́yé àwọn ọ̀nà tí Kùránì lò láti fi rinlẹ̀ pé olùṣẹ̀dá kan wà. Wal uqulu salima, ọ̀nà tí Kùránì lò yìí, ọ̀nà tí Kùránì lò yìí, ọ̀nà tó bá làákàyè àwọn tí làákàyè wọn gúnrégé tó bá mu ni. Ó ní wa dhalika bi iqamati al-barahini sahiha. Ó ní eléyìí Kùránì, ọ̀nà tí Kùránì lò yìí, ó lọ ọ̀nà ìgbé àwọn ẹ̀rí tó gúnrégé dúró, allati taqtani'u biha al-uqul. Àwọn ẹ̀rí yìí òun náà ni àwọn ẹ̀rí tó jẹ́ sí pé àwọn ọpọlọ tí wọ́n lálàáfíà, tí wọ́n bá gbọ́ wọn, ọkàn wọn ó balẹ̀ nípa wọn, wọ́n wà convinced. Ó ní wataslamu biha al-khusum. Kódà gan tẹ́lẹ̀ kan bá ń bẹ tí ń ṣe fanfa, tẹ́ bá ti kó àwọn ẹ̀rí yìí jáde, yóò ju gbajúsẹ̀ sílẹ̀ ni. Wa min dhalik, ó ní nínú ẹ̀, ó ní min al-ma'lumi bid-darurati anna al-haditha la budda lahu min muhdith. Ó nínú àwọn nǹkan tó jẹ́ sí pé by way of necessity gbogbo èèyàn mà ní pé alhadith, ìṣẹ̀lẹ̀, ó gbọ́dọ̀ ní nǹkan tó mú kí ìṣẹ̀lẹ̀ kan kó ṣe kíni, kó ṣẹlẹ̀. A lè rí ṣẹlẹ̀ ká má rí n tó mú ṣe kíni, tó mú ṣẹlẹ̀. Ó ní hadhihi qadiyyatun daruriyyatun ma'lumatun bil fitra. Ó ní gbogbo ẹni tí ò bá ya wèrè pátá, ó mọ̀ pé tí wọ́n bá ní nǹkan kan ṣẹlẹ̀ nísìn, wọ́n ní bí kákan kílẹ̀ ọ̀la má nísìn, kárí pé wọ́n ti la ọ̀nà síbì kan, àbí kílẹ̀ ọ̀la má, ilé tí ká tó lọ sùn àwọn wíńdò wà lára rẹ̀, akànjí a rí pé kò sí wíńdò ńbẹ̀ mọ́. Àwa ni àwọn wíńdò yẹn tí wọ́n jẹ́ gbọ́rọ̀ gidi yẹn fúnra ara wọn náà ni wọ́n ṣe kíni, ni wọ́n kó ńbẹ̀, kò sẹ́ni tó yọ wọ́n. Ẹ rí i pé gbogbo ẹni tó bá make irú submission yìí, ìrànlọ́wọ́ ẹyọ kan náà la lè ṣe fún òun náà ni ká tètè bá wá psychiatric consultant kan tí ó tètè máa yẹ̀ wò kó tó yíwọ́, torí pé àwọn nǹkan tó jẹ́ sí pé kò lè dandan ẹnìkan ló ṣe wọ́n, tó bá wà ń bẹ̀ nǹkan kan ló gbé wá bẹ̀, tí ò bá sí ń bẹ̀ mọ́ nǹkan kan ló gbé kúrò ń bẹ̀. Eléyìí ma'lumun bid-darura. Ó ní hatta lis-sibyan, Sheikh Fawzan al-Fawzan ó ní kọ́lá kan tí ẹ máa wọn ọmọ kéékèèké, ó ní fa inna as-sabiyya law darabahu daribun. Ó ní lápèjúwe ọmọ kékeré ń sìn tẹ́nìkan nà, ẹnìkan nà, wa huwa ghafilun, nígbà tó fọ́nú fọ́ra, ó kà gbọ́ pé ẹnìkan fọ́ etí òun ni, kò sì rẹ́ni tó nà òun, la yubsiru, kò rẹ́ni tó nà, laqala man darabani. Ó ní tòun ti kójú ọmọ kékeré òun náà, kò bá béèrè pé ta ló ṣe kíni, ta ló nà mí, àbí kíbi kí wọ́n pé bíi mẹ́rin mẹ́ta ń bì kan, kéèyàn kan nínú mẹ́rin kó nà ẹnìkan kó mójú jẹ. Ó sábà pé ẹnìkan nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ló ṣe kíni, ló nà mí, ta ló nà mí? Ọmọ kékeré gan ó béèrè. Ó ní Falaw qila lahu, ó ní ẹjẹ́ wa wò pé irú ọmọ bẹ́ẹ̀, kírú ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀, kọ́ ọmọ kan sọ pé ta ló nà mí, kó wọ́n á sọ fún pé lam yadribka ahadun, ẹnìkan kan náà. Wọ́n ní lam yaqbal aqluhu an takuna ad-darbatu hadathat min ghayri muhdith. Ó lọ́pọ̀lọ́ ọmọ kékeré yìí kò ní gbà wọlé pé nínà ṣẹlẹ̀ láì sẹ́ni tó nà òun. Nígbà tí nínà ti ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ sí pé nǹkan kan ló mú nínà yẹn ṣe kíni, ẹnìkan ló ṣe nínà yẹn tọmọ yẹn fi gbọ́ pé wọ́n nà ó. Lọ́pọ̀ tó ń tí kọ́ ọmọ kékeré ní ọpọlọ rẹ̀ ò ní gbà. Ó ní fa idha qila fulanun darabak, ó ní ṣùgbọ́n tí wọ́n bá sọ pé lágbájá ló nà, baka hatta yudraba daribuhu, irú ọmọ bẹ́ẹ̀ yóò sunkún títí tí wọ́n fi bá na ẹni tó bá nà di. Ó ní walihadha qala ta'ala, eléyìí ló bá tí Ọlọ́run bọ́ balẹ̀ kí fi sọ fún àwọn ọ̀sẹ̀ bọ́ tí wọ́n gbà pé Ọlọ́run ọba ń bẹ, tí wọ́n gbà pé Ọlọ́run ọba ló lẹ́tọ̀ọ́ kí wọ́n jọ́sìn fún òun nìkan ṣoṣo. Ọlọ́run ọba ní am khuliqu min ghayri shay'in am humul khaliqun. Ọ̀kan nu méjì. Ìbéèrè yìí méjèèjì kò séyìí tó lè ṣẹlẹ̀ nínú wa. Am khuliqu min ghayri shay am humul khaliqun. Ọlọ́run ọba ní àbí wọ́n ṣẹ̀dá wọn látàrí àìsí nǹkan kan, kò sí wọ́n ṣẹ̀dá wọn ṣùgbọ́n kò sí nǹkan kan tó ṣẹ̀dá wọn. Am humul khaliqun, àbáwọn ni wọ́n ṣe kíni, àwọn ni wọ́n ṣẹ̀dá ara wọn. Ẹ̀rí pé méjèèjì kò sí ètò lè ṣe kíni, kò sí ètò lè ṣẹlẹ̀. Tó bá jẹ́ sí pé wọ́n ṣẹ̀dá wọn ni, olùṣẹ̀dá kan gbọ́dọ̀ wà tó jẹ́ sí pé òun ló ṣe kíni, òun ló ṣẹ̀dá wọn. Ẹlẹ́ẹ̀kejì sì ní kò ṣe lè ṣẹlẹ̀ rárá rárá, torí pé kò sí bí wọ́n ṣe lè ṣe. Wọ́n gbọ́dọ̀ máa bẹ náà kí wọ́n tó lè ṣe ẹ̀dá nǹkan kan. Sáwọn wá ṣẹ̀dá ara wọn ni. Wọ́n ní wa hadha taqsimun hasir. Wọ́n lè ní wọ́n ń pè ní taqsimun hasir, ìyẹn ni pé ìpín nǹkan ní pínpín tó jẹ́ sí pé nǹkan mi ò lè wọnú rẹ̀ mọ́. Ó ní dhakarahu Allahu bi sighati istifhamin inkari. Ọlọ́run ọba ó ṣe ìbéèrè ni, ṣùgbọ́n ìbéèrè ìkọ̀ọ̀rọ̀ sí àwọn ẹni tá à ń bi léèrè lẹ́nu ni ìnirú ìbéèrè náà. Ó ní liyubayyina anna hadhihi al-muqaddimat ma'lumatun bid-darura, nítorí pé kí Ọlọ́run ọba lè ṣàlàyé wípé àwọn ọ̀rọ̀ tẹ̀síwájú wọn wọ̀nyí nǹkan tí kò sí apẹnu nínú rẹ̀ ni, nǹkan mímà téèyàn méjì ò sì ní í ṣe apẹnu nípa wọn ni. Ó ní la yumkinu jahduha, kò sí béèyàn ṣe lè jiyàn rẹ̀. Ó ní yaqulu am khuliqu min ghayri shay, ay min ghayri khaliqin khalaqahum, ipe ṣé kò sí olùṣẹ̀dá kankan tó ṣẹ̀dá wọn, am hum khalaqu anfusahum, àbí àwọn ni wọ́n ṣẹ̀dá ara wọn. Ó ní wakila al-amrayni batil, ó ní méjèèjì ni ọ̀rọ̀ rúnrún ní méjèèjì, wọn ò lè, kò lè ṣeé ṣe kún ó ṣẹ̀dá wọn kó wá má sí tó ṣẹ̀dá wọn, bẹ́ẹ̀ bó ṣe jẹ́ sí pé kò sí bí wọ́n ṣe lè ṣe kíni, bí wọ́n ṣe lè ṣẹ̀dá ara wọn. Ó ní fata'ayyana anna lahum khaliqan khalaqahum. Ó ní tabati wa da méjèèjì yìí nù, ntí wàá dájú tí ò ní sí òdìkejì rẹ̀, òun náà ní wípé dájúdájú olùṣẹ̀dá kan bẹ tó ṣe kíni, tó ṣẹ̀dá wọn. Wa huwa Allahu subhanahu, òun náà sì ní Ọlọ́run ọba, ọba mímá. Ó ní laysa hunaka khaliqun ghayruhu, kò sí olùṣẹ̀dá kankan tó yàtọ̀ sí òun Ọlọ́run ọba yìí. Qala ta'ala hadha khalqullah, Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá ní eléyìí òun náà ní ìṣẹ̀dá Ọlọ́run o. Fa aruni madha khalaqa alladhina min duni, ẹ wá fi hàn mí ní táwọn tí wọ́n yàtọ̀ sọ́lọ́run tí wọ́n dá, ẹ fi hàn mí. Tálkìyàmì èdè kò sẹ́ni kankan tí ó lè tọ́ka sí nǹkan kan tẹ́lómi tó yàtọ̀ sọ́lọ́run tó ṣẹ̀dá rẹ̀. Ó ní aruni madha khalaqu min al-ard nínú Ahqaf. Ọlọ́run bá ní ẹ fi hàn mí ní tí wọ́n dá lórí ilẹ̀, nínú àwọn nǹkan tí mo dá sórí ilẹ̀ wọn wọ̀nyí, ẹ tọ́ka sí kan tó jẹ́ sí pé àwọn ni wọ́n dá wọn. Ó ní am ja'alu lillahi shuraka'a khalaqu ka khalqihi fatashabaha al-khalqu alayhim qulillahu khaliqu kulli shay wa huwa al-wahidu al-qahhar. Ọlọ́run ọba ní am ja'alu lillahi shuraka, àbí wọ́n fi àwọn orogún tì sọ́dọ̀ Ọlọ́run ọba ni, àwọn orogún wọn wọ̀nyẹn ó wá jásí pé khalaqu ka khalqihi, àwọn náà dá, àwọn náà ṣẹ̀dá gẹ́gẹ́ bí irú ìṣẹ̀dá Ọlọ́run. Fatashabaha al-khalqu alayhim, ó wá rújú fún àwọn tí wọ́n ń ṣẹbọ yẹn láàrin ntọ́lọ́run dá àti ntàwọn orogún tí wọ́n mú mọ́ Ọlọ́run tí wọ́n dá, ó wá rújú fún wa. Wọ́n wá ń da ẹ̀dá Ọlọ́run pọ̀ mọ́ ẹ̀dá tí àwọn tí wọ́n mú lórogún Ọlọ́run ọba dá. Ó ní fatashabaha alayhimul khalq, ó ní qulillah fatashabaha al-khalqu alayhim qulillahu khaliqu kulli shay. Ó ní ìrìn òjíṣẹ́ wa dá wọn lóhùn, fún wọn lésì ọ̀rọ̀ tí wọn ò ní lè dáhùn láéláé. Sọ fún wọn pé Ọlọ́run ọba khaliqu kulli shay, òun ló ṣẹ̀dá gbogbo nǹkan pátá.
Wa huwa al-wahidul qahhar. Ọlọ́run ọba nínú ìṣẹ̀dá rẹ̀ yìí kò ní amúgbálẹ́gbẹ̀ẹ́ o, kò ní olùrànlọ́wọ́ o. Huwa al-wahid al-qahhar, òun náà ní ọba ọba ọ̀kan ṣoṣo olùborí. Ó ní inna alladhina yad'una min dunillahi lan yakhluqu dhubaban walaw ijtama'u lahu. Ó ní dájúdájú àwọn tí wọ́n ń pè tó yàtọ̀ sọ́lọ́run ọba, láíláí wọn ò ní lè ṣẹ̀dá eṣin. Eṣin sí tẹ́ ẹ̀ mọ̀ yìí, wọn ò ní lè dá. Kódà bí gbogbo wọn fìmọ̀ ṣọ̀kan, tí wọ́n fagbára ṣọ̀kan, gbogbo àwọn tí wọ́n ń pè lẹ́yìn Ọlọ́run yìí, tí wọ́n bá kó ara wọn jọ, wọn ò ní lè ṣẹ̀dá eṣin. Eṣin lásán tẹ́ ẹ̀ mọ̀ yìí, wọn ò ní lè ṣẹ̀dá rẹ̀. Wọ́n ní walladhina yad'una min dunillahi la yakhluquna shay'an wa hum yukhlaqun. Àwọn tí wọ́n ń pè tó yàtọ̀ sọ́lọ́run ọba yìí, ó ní wọn ò lè ṣẹ̀dá nǹkan kan lásìkò tó jẹ́ sí pé àwọn wọ́n ń ṣẹ̀dá wọn ni. Wọ́n ní afaman yakhluqu kaman la yakhluqu afala tadhakkarun. Èé ṣe, kí ló ṣe làákà yín tẹ́ fi ń dọ́gba láàrin ẹni tó lè ṣẹ̀dá àtẹni tí ò lè ṣẹ̀dá? Ọlọ́run ọba ní sí wọ́n jọra wọn ni? Afala tadhakkarun, kí ló ṣe yín tẹ̀yìn ò ní rántí? Ó ní wa ma'a hadha at-tahaddi al-mutakarrir. Ó ní tòun tí ìpeniníjà tọ́lọ́run ọba pè wọ́n níjà yìí, yípe ẹ fi wọ́n hàn mí, kí ni wọ́n dá? Àwọn tí wọ́n yàtọ̀ sọ́lọ́run tẹ̀ ń pè yẹn, ẹ fi tí wọ́n dá, ẹ fi hàn mí. Lọ́pọ̀lọpọ̀ àyè nínú Qur'an, Ọlọ́run ọba ó pè wọ́n níjà sílẹ̀ pé kí wọ́n fi hàn wá. Ó ní lam yadda'i ahadun annahu khalaqa shay'a. Ó ní àwa rẹ̀ nìkan kan tó lè gbórí òkè kó wá ní ẹ ǹdẹ́mi náà dánù. Òpònú kan lásìkò Nabiyullahi Ibrahim, nígbà tó Nabiyullahi Ibrahim ní rabbi alladhi yuhyi wa yumit, Ọlọ́run ọba mi, òun lọ́ba tí tó ń fún yàn lẹ́mìí, òun náà lọ́ba tí sì máa gbẹ̀mí lásìkò tó bá wù. Ó wá fẹ́ fi hàn Anabi Ibrahim pé nítorí Ọlọ́run ọba rẹ̀ máa ń ṣe, òun náà máa ń ṣe. Ó wá ní kó lọ mú àwọn ẹlẹ́wọ̀n méjì wá. Nígbà tí wọ́n kó àwọn ẹlẹ́wọ̀n méjì dé, ó ní ẹ pa yìí, wọ́n pa. Ó ní sórí mo ti pa yìí, mo ti yè yìí. Ṣe é pé kò sí làákàyè? Gbogbo àwọn tí wọ́n pera wọn lọ́lọ́run ọba pátá, gbogbo wọn ni làákàyè wọn fúyẹ́. Ó dáa, èyí tó ṣẹ́kù yẹn, ibo ló ti rẹ́mi tó wà lára rẹ̀? Tí ẹ bá ṣe pé yẹn bá ya wèrè, ẹ̀mí ti wà lára rẹ̀. Ìntò kàn ṣe ni pé Ọlọ́run ọba fi ọ́ ṣe sábàbí Kẹ́mi bọ́ lára ẹnìkan lásán, ṣùgbọ́n òrẹ́ mi fan in tó yẹ in tí ò bá ṣe, tí ò bá bá làákà ìmú ni pé èèyàn kan ní kẹ́ ẹ mú wá láti inú lára àwọn ẹlẹ́wọ̀n yẹn, ó yẹ pa. Nígbà tí wọ́n pa tán, ó dáa fẹ́mi sí la, ó yá dìde. Nítorí náà, Ọlọ́run bá pè wọ́n níjà, ààrẹ nìkankan tó lè sọ wípé òun in tóun dání. Ó ní wala mujarrad da'wa, ibi kó ṣe pèpè bẹ́ẹ̀ gan kó má rẹ̀ rí kankan mú wa, ààrẹ nìkankan wí bẹ́ẹ̀. Fadlan an ithbati dhalik, ká tó wá pé ààrẹ ni tí ó wí bẹ́ẹ̀, á tó wá rẹ̀ ni tí ó fi bẹ́ẹ̀ rinlẹ̀. Ó ní fata'ayyana anna Allaha subhanahu huwa al-khaliqu wahdahu la sharika lah. Ó ní wá jásí pé kò sí ọ̀rọ̀ míì tó bá làákà ìmú tá a lè wòye sí má tó yàtọ̀ sí wípé Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo, òun náà nìkan náà ni olùṣe ẹ̀dá, kò sì ní amúgbálẹ́gbẹ̀ẹ́, kò lórogún. Eléyìí ni ẹ̀rí àkọ́kọ́ nínú àwọn ọ̀nà tí Kùránì lò láti fi ṣe kíni, láti fi bíbẹ olùṣẹ̀dá nílẹ̀. Òun náà ni wípé nǹkan kan ò ní máa bẹ àyàfi kó jẹ́ sí pé ó ní nǹkan tó mú máa bẹ. Ẹlẹ́ẹ̀kejì, intizamu amri al-alami kullihi wa ihkamu. Òun náà ni ètò tí ń bẹ ní orílẹ̀ ayé, tí ń bẹ lágbàálá ayé, gbogbo ń tà ń pè ní alam, nínú sánmà ni, lórí ilẹ̀ ni, gbogbo tí ń bẹ pátá, wa ihkamuhu, àti ìgúnrégé àwọn ètò náà. Kì í ṣètò lásán, ètò tó ṣe kíni, ètò tó gúnrégé. Ó ní adallu dalilin ala anna mudabbirahu ilahun wahid. Ó lé léyìí lásán ń bẹ nú àwọn ẹ̀rí tó fi lágbára jùlọ lórí wípé ẹni tí ń darí ètò yìí, Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo ni.
Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo ni. Iná ló fà tó fi ṣe sí pé ètò náà gún régé, ètò náà ò máa tà sí ara wọn. Ó ní wa rabbun wahidun la sharika lahu wala munazi'. Àti pé Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo tó jẹ́ sí pé kò lórogún, kò sí lẹ́nì kankan tó ń bá a ṣe ìfàǹfà. Ní ìsìn síbí Nàìjíríà la wà, àwọn òfin Nàìjíríà ó yàtọ̀ sí àwọn òfin Niger. Tẹ́ bá cross border ní ìsìn tẹ́ wọ Niger, ẹ mọ̀ pé hayatu ghaba ìlànà Nàìjíríà. Ní Niger, checkpoint, ọlọ́pàá òní wa máa tan torchlight sí ọ kó dúró tó débi pé ó ṣe bí ipò fẹ́ gba kó tó kú lọ́nà fún ọ. Yóò jókòó ni, yóò jókòó nínú lábẹ́ bòjì ni. Tó bá dé, tó bá rí checkpoint, wọ́n ló páàkì tó sọ̀kalẹ̀ tó lọ bá wọn. Tí kò bá sì wù ọ́, máa lọ. Tí ò bá wù ọ́, máa lọ. Ẹ̀rí kó yàtọ̀ síbi òun náà ti mọ̀ pé òní dúró, iná ló fà tí ó fi dúró láàrin ọ̀nà. Torí pé oníkálukú fẹ́ bora wọn sí ni. Ìwọ náà, gbogbo àwọn nǹkan tó yẹ kó o ṣe, àwọn ìwé ọkọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìwọ náà mọ̀ pé òní. Òun náà sì ń fura sí pé eléyìí ó ṣe é ṣe kó má ní, kì í sì ṣe pé kó ní, òun náà lòun náà ń fẹ́. Kódà gan kó o má ní láéláé, torí tó bá mú ọ lónìí tó ní ọ̀gá kò sí ọ̀gá tó ó mú nǹkan wá ní, tó bá fún ọ lónìí, tó bá ní lọ́la, tó bá dọ́ọ̀dọ́. Ọmọ ìyá kan ó gbé mi nínú ọkọ rẹ̀ nínú Àbújá, bí a ṣe dé AYO tí wọ́n kò tí ì páàkì tán títí ń náwó àwọn particulars rẹ̀. Ó ní kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí náà jẹ́ kó wọn kó yòókù fún un. Bẹ́ẹ̀ ni aláwì ìfàjúrò, ọ̀gá ẹ fẹ́ kó ní particulars ni, inú yóò dùn pé ó rí ìwé kó kalẹ̀, àbí òun ò fẹ́ kó níwèé tẹ́lẹ̀ náà. Òfin bí ó yàtọ̀ sófin bẹ̀yẹn. Ìyà tí wọ́n fi jẹ yẹn ń bíbáyìí tó bá wúwo ẹ̀ṣẹ̀ kan ó yàtọ̀ sí ìyà tí wọ́n fi jẹ àwọn sọ pé look, territory wa níbí, òlè wa máa fọwọ́ lálẹ̀ fún wa bíbáyìí. Òfin Nàìjíríà òun ní ṣiṣẹ́ Nàìjíríà. Tó bá délùú wọn, wọ́n sọ fún wọn pé òfin ìlú tiwa lélẹ̀, nítorí lè mú ọ sí eléyìí, ìyà tá a fi jẹ ọ ni. Ìgbé ọmọ Nàìjíríà kan nínú kò sófin ìlú tiwa, gbogbo eléyìí wọ́n sọ́sápọ̀ ara rẹ ni. Ẹ rí i pé ìjọba ọmọ èèyàn nù, ètò ọ̀tọ̀ọ̀tọ̀, ọlọ́kan òjọ̀kan ètò tó jẹ́ sí pé wọn ò jọra wọn, tí wọ́n takora wọn, ṣùgbọ́n ìjọba Ọlọ́run tó jẹ́ sí pé òun nìkan ní í dá sí. Èyí pé sovereignty tí ò ní àbùlà nínú, Ọlọ́run ló ní. Ẹ wá rí i pé ètò yún muhkam, ó gúnrégé, kò tà sí rí, torí pé kì í ṣe treaty kan tí olórí orílẹ̀-èdè yẹn tó fọwọ́ sí, olórí orílẹ̀-èdè yẹn ó fọwọ́ sí, olórí orílẹ̀-èdè yẹn ó fọwọ́ sí, lẹ́yìn bí ọdún 2, ọdún 3, àwọn yẹn pé káì, lóòótọ́ a fọwọ́ sí, ṣùgbọ́n kò pé wa àṣẹ má. Torí náà ètò tí aláàmà láàmà ṣe òun àṣẹ bẹ́ẹ̀ mọ́ rárá. Ètò ọba ọba ọ̀kan ṣoṣo ni, tẹ́nìkan kò lẹ́tọ̀ọ́ àti revisit rẹ̀. Ó ní eléyìí òun lẹ̀rí tó fi nínú àwọn ẹ̀rí tó fi lágbára jùlọ ni tó ń fi hàn wípé Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo, òun nìkan ní ń dá gbogbo tí ń bẹ pátá, òun nìkan ló ń dá darí rẹ̀. Wọ́n ní qala ta'ala, Ọlọ́run ọba ọba alẹ́kẹ́lá sọ wípé mattakhadha Allahu min waladin wa ma kana ma'ahu min ilahin idhan ladhahaba kullu ilahin bima khalaq wa la'ala ba'duhum ala ba'd. Ọlọ́run ọba ní Ọlọ́run ọba tayọ kó mú ọmọ, Ọlọ́run ọba tayọ kó lọ́mọ, Ọlọ́run ọba ò ní ọmọ, kó lọ́mọ kankan. Wa ma kana ma'ahu min ilah, bákan náà ni kò sí Ọlọ́run mi pẹ̀lú Ọlọ́run, nítorí pé tó bá lọ wà ní idhan ladhahaba kullu ilahin bima khalaq. Ǹjẹ́ ó bá ṣẹlẹ̀ ni pé gbogbo Ọlọ́run kọ̀ọ̀kan ò bá ṣe kíni, kò bá kó àwọn tó dá, kò bá kó lọ agbègbè tiẹ̀. Oníkálukú kò bá kó gbogbo tó dá, kò bá kó lọ ságbègbè tiẹ̀ ni. Wọ́n ní wala ala ba'duhum ala ba'd.
Competition ó sì tún wà láàrin wọn lórí pé ta ni ó jẹ́ Ọlọ́run àwọn ọlọ́run, ta ni ó jọ̀gá. Yẹ bó ṣe jẹ́ sí pé tá a bá wo ilé ayé lónìí, ònkálukú fẹ́ ònkálukú bayna al-fayna wal-ukhra, ẹni tí agbára ti wà lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀, tágbára ti bọ́, òun náà máa rú yẹ pé ẹ má rò pé bóyá kò ságbára mọ́ o. Àwọn tí wọ́n sì ń wo pé ọwọ́ tàwọn lágbára wà, àwọn náà máa display tí ó máa fi hàn pé wo igi mú jìnnà ságbárí o, mọ́tayọ àlá o. Kò rí bẹ́ẹ̀ nínú ètò tọ́lọ̀. Kò sí mùnází òfọlọ̀, kò sí tẹ́rítìrì kan tí èsè tọ́lọ̀, kò síbì kan tí ò sí lábẹ́ ìdarí Ọlọ́run, tí ò sí lábẹ́ ètò Ọlọ́run. Ọlọ́run ní tó bá lọ jẹ́ sí pé àwọn ọlọ́run míì bá wà ní, gbogbo ọlọ́run ò bá kó n tó dá, kò bá kó lọ sí tẹ́rítìrì tiẹ̀. Oníbàkan náà wọn oní ọlọ́run kọ̀ọ̀kan yẹn, wọn ò bá máa ṣe competition láàrin ara wọn pé ta ni ó borí ẹnìkan. Ṣùgbọ́n ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo ni. Wọ́n ní fal-ilahul haqq labudda an yakuna khaliqan fa'ila. Ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo daniel kó jẹ́ sí pé ọba tó ń dá tó sì ń ṣe ni. Falaw kana ma'ahu subhanahu ilahun akhar, tó bá jẹ́ sí pé ọlọ́run mi bá ń bẹ pẹ̀lú ọlọ́run ọba ni, yusharikuhu fi mulkihi, tó ń kópa nínú ìjọba ọlọ́run, ta'ala Allahu an dhalik, ọlọ́run ọba gata yọ bẹ́ẹ̀, lakana lahu khalqun wa fi'l, òun náà bá láwọn ẹ̀dá tiẹ̀, òun náà bá sì láwọn aṣẹ tiẹ̀. Wa hina idhin fala yarda shirkatal ilaha al-akhar ma'ahu, tó bá rí bẹ́ẹ̀ kò ní fẹ́ kí ọlọ́run míì kó máa bọ́ wọn kópa nínú ìjọba òun. Wọ́n ní bal in qadira ala qahri sharikihi wa tafarrada bil mulki wal ilahiyya dunahu fa'al. Wọ́n ní tí ó ṣẹlẹ̀ ni pé gbogbo ọlọ́run tó bá lágbára lórí ọlọ́run míì láti lè bo ọlọ́run yìí mọ́lẹ̀, kó kójọba tiẹ̀ pọ̀ mọ́ tiẹ̀, ó ní kò bá ṣe bẹ́ẹ̀ tó bá jẹ́ sí pé ọlọ́run bá ju ẹ̀ ọ̀kan lọ ni. Ó ní wa illam yaqdir ala dhalik, ó ní ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀ ṣe, infarada bi nasibihi fil mulki wal khalq. Ó ní tí ò bá rí tọ́lọ́run kan ò bá rí ọlọ́run míì borí, ó ní worst case scenario náà ni pé ó dà, ìwọ máa fọwọ́ mú àwọn tó dá, kémi náà máa fọwọ́ mú àwọn tèmi náà dá. Kama yanfaridu muluku dunya ba'dihim an ba'din bimulki, yẹ bó ṣe jẹ́ sí pé àwọn olùṣe ìjọba ayé, bóníkálukú wọn ṣe máa ń ṣe kíni, bó ṣe máa ń dá ṣe ìjọba ọ̀dọ́ tiẹ̀ tí èsì nígbà kẹ́nìkan ṣe kíni, kẹ́nìkan bá dá sí. Wọ́n ní fayahsulu al-inqisam, ó ní tí wàá ṣẹlẹ̀ náà ni pé òpin yẹn wà wá. Fala budda min ahadi thalathati umur, tó pin yàyí bá wá, dandan ni ọ̀kan nínú mẹ́ta gbọ́dọ̀ ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́, imma an yuqhira ahaduhuma al-akhar wa yanfarida bil mulki dunahu, ìmọ̀ kó jẹ́ sí pé ọ̀kan nínú àwọn ọlọ́run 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 yìí tó ní kálukú láwọn ẹ̀dá tiẹ̀ yìí, kó jẹ́ sí pé ọ̀kan ó borí ẹlòmíì, òun nìkan wà máa dá síjọba. Wa imma an yanfarida kullu wahidin minhuma anil akhar bi mulkihi wa khalqihi fayahsulu al-inqisam, àbí kó sì jẹ́ sí pé rárá, ẹnìkan ọ̀rẹ́ nìkan borí, oníkálukú ó máa ṣèjọba lórí àwọn ẹ̀dá tó bá dá ni. Ó ní wa imma ẹlẹ́kẹta, an yakuna tahta malikin wahidin yatasarrafu fihima kayfa yasha, àbí kó sì jẹ́ sí pé gbogbo wọn wọ́n wà lábẹ́ ọba kan ṣoṣo tó jẹ́ sí pé òun ni yóò máa darí wọn bó bá ṣe wù ú. Fayakunu huwa al-ilahu al-haqqu wa hum abiduhu, ọba ọ̀kan ṣoṣo yẹn wà jẹ́ sí pé òun lọ́lọ́run ọba tó dodo, àwọn yẹn ẹrú sìn rẹ̀ sì ni wọ́n jẹ́. Òní wa hadha huwa al-waqi', ó lélẹ́yìn náà sì ni ohun tó jẹ́ sí pé òun ló ṣẹlẹ̀. Fa innahu lam yahsul fil alami inqisamun wala khalal, torí pé kò ṣẹlẹ̀ rí nínú bíbẹ ayé wípé òpin yà kan wá rí igbá àwọn ẹnìkan ṣe fanfa pẹ̀lú ọlọ́run, wọ́n wá pín, ọlọ́run mú tiẹ̀, àwọn èèyàn náà mú tiwọn. Òní mimma yadullu ala anna mudabbirahu wahid, eléyìí ẹ̀rí ni lórí wípé láti gbà tí ayé ti ń jẹ́ ayé, ọlọ́run ọba ọba ọ̀kan ṣoṣo náà ló ń darí rẹ̀. La munazi'a lahu, kò sẹ́ni kankan tó ń bá ṣe fanfa lórí bẹ́ẹ̀. Wa anna malikahu wahidun la sharika lahu, àti pé ẹni tó ní gbogbo tí ń bẹ pátá ẹyọ kan náà ni, kò sì ní orogún kankan. Ní abẹ́ àwọn ọ̀nà tí Kùránì lò láti fi bíbẹ ọlọ́run nílẹ̀, òun náà ni taskhirul makhluqati li ada'i wazaifiha wal qiyami bi khasa'isiha. Eléyìí ni tí a ó fi bẹ̀rẹ̀ tí ọlọ́run bá bá sọ́wájú ìjókòó tí ó ń bọ̀ lọ bi idhnillahi tabaraka wa ta'ala. Wallahu ta'ala a'lam. Na'am.
Kéèyàn.
Kéèyàn máa deny lineage rẹ̀. For example, bóyá bí Yorùbá ń sìn, pẹ̀lú ibi tí a ti bára wa ń sìn, kí èèyàn máa wò pé èmi ṣe Yorùbá mọ́, bí kó ṣàmọ̀ sí wípé kì í ṣe Yorùbá.
Eléyìí haram ni, torí pé Ọlọ́run ọba ò ṣàṣìṣe kó tó dá ọ ní gbogbo èdè òwú tó wù kí Ọlọ́run ọba kó dá ọ. Ọlọ́run ọba ò ṣe àṣìṣe. So ó kù díẹ̀ káàtó fún pàápàá jùlọ fún mùsùlùmí, torí lisanu hali ẹni yẹn, ìyẹn ni pé ahọ́n ìṣesí ẹni yẹn ṣe hàn pé ahọ́n méjì ló wà: ahọ́n sọ̀rọ̀ sí wà, ahọ́n ṣe sí wà. Ahọ́n ṣe sí ẹni yẹn, ó fi ń hàn wípé kò sì dìgbà tó bá yanu tó bá wí, ó fi ń hàn wípé ibi tó Ọlọ́run ọba tó ma kò ṣe kíni, kò tẹ́ lọ́rùn. Kò yọnu síbi tó Ọlọ́run ọba tó ma. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó sì sọ fún wa wípé man radiya falahu rida wa man sakhita falahu sukht. Ẹni tó bá yọ́nú sí ipò tọ́lọ́run ọba tó sí, àyè tọ́lọ́run ọba fi sí, ẹni tọ̀hún náà ó rí ìyọ́nú látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ṣùgbọ́n ẹni tó yẹ sí pé ó ń bínú sí ìdájọ́ Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run ni ó ń bínú sí ntọ́lọ́run ọba dálẹ́jọ́, ẹni tọ̀hún náà ntí ó rí lẹ́sàn òun náà ní ìbínú Ọlọ́run, kọ́lọ́run ọba kó ṣọ́ wa. Torí ìdí eléyìí, àrùn ọkàn ni tó yẹ kéèyàn jìnnà sí, tó sì yẹ kéèyàn sá fún. Ẹni tó bá nírú ẹ̀ la, kó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ istikfar, torí pé Ọlọ́run ọba ò ṣe àṣìṣe kó tó dá wa, kó sì tó tò wá má ibi yòówù tí ó tò wá má. Wallahu a'lam. Na'am. Wa alaikum salaam tó.
Ní abẹ́ ìbéèrè tí ẹ dá,
Na'am.
irú ẹni tó yẹ pé bí constitution Nàìjíríà ṣe wà, lè claim anywhere, maybe place of birth or place of origin. Ṣé ẹni tó jẹ́ ọmọ, maybe ọmọ ilẹ̀ Yorùbá ń sìn, wá claim ìlú Nasarawa, àti sustain claim ẹ̀, nǹkan tó ń claim yẹn, ó ní láti disguise in many aspects, torí tí àwọn aráàlú bá mọ̀ pé ẹni kì í ṣe ọmọ ìlú wa, ó dẹ̀ claim State, wọ́n lè máa bínú sí i.
ìlú wọn.
Irú ìyẹn báwo ni? Ṣé number one, ṣé ó tọ́ kẹ́yàn claim ẹ̀ bẹ́ẹ̀? Number two, ṣé ó tọ́ kẹ́yàn disguise nítorí kó lè protect right?
Àkọ́kọ́ náà, jẹ́ sí pé kì í ṣe constitution. Tó bá jẹ́ pé constitution bá ní, tó bá ní kéèyàn claim ibi gbogbo ibikíbi téèyàn bá ti bá rí èèyàn lápèjúwe, a jẹ́ sí pé ń tọ́ka sí ẹni tó kù níbi ní ìlú rẹ̀ ti pilẹ̀ nu lọ síbòmínú. Tó bá jẹ́ sí pé constitution bá gba láàyè kó máa jẹ́ ọmọ ìlú ibi tó dé sí, àbí ibi tó bára rẹ̀, àbí ibi tá a bí sí lápèjúwe, àbùrọ̀ máa fèdè rẹ̀ pamọ́. Ṣe bẹ́ẹ̀ tọ́ rẹ̀ ni, ẹ̀tọ́ rẹ̀ ni. So fífi pamọ́ yìí, ó ń fi hàn wípé abnormality kan ṣe kí ni, ó wà ń bẹ̀ nù. Sẹ́yìnsìn then ẹni tí tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá tó wá ń claim Nasarawa State lápèjúwe, Tó ń claim Nasarawa State lápèjúwe, ṣé ó sọ òdodo àbó parọ́? Tá bá fẹ́ gbé sórí òṣùwọ̀n òdodo àti irọ́ pípa, sósò òdodo àbó parọ́? Á rí pé ó parọ́, á rí pé ó parọ́. Although nǹkan méjì ló wọnú ara wọn. Èèyàn lè jẹ́ Yorùbá kó sì jẹ́ ọmọ Nasarawa State, àbí kò ṣeé ṣe ni? Èèyàn lè jẹ́ Yorùbá kó sì jẹ́ ọmọ abo ọmọ Nasarawa State, gẹ́gẹ́ bí àwa ṣe jẹ́ Yorùbá tá a sì jẹ́ ọmọ Plateau State. Ọdún wọn fún wa, wọn kàn wọn fún wa ní Yorùbá ni wa, ṣùgbọ́n ọmọ Plateau State ni wa. Ala kulli hal, kéèyàn jí ọmọ ibì kan ó yàtọ̀ sí kéèyàn wá láti ibì kan láti wá claim bẹ̀ sọ́yẹ́nsìn. So èèyàn lè jẹ́ Yorùbá kó genuinely kó máa jí ọmọ ibi tí ó wà yẹn tí kìí sì ṣe ilẹ̀ Yorùbá lápèjúwe sẹ́yìnsìn. Ṣùgbọ́n kí ni ó fà á táwọn èèyàn náà fi máa bínú rẹ̀? Sáwọn ò fẹ́ pọ̀ sí ni. Gbogbo ẹ̀ náà, philosophy tó revolve round rẹ̀ náà ni pé a risk. Tí wọ́n bá fún yín ní indigenship Nasarawa State nísìn, local government mélòó wọn ní lápèjúwe? Ẹ̀tọ́ gbogbo local government náà káàkiri, kẹ́ gba 13 ẹgbàájọ. Ẹ má wá ṣẹ́ lọ́dọ̀ ìjọba, ẹnìkan kan ò ní mọ̀ pé ń bẹ láyé gan. Ẹ má ṣiṣẹ́ ìjọba. Ibi tí wàhálà wà náà ni pé ọmọ Yorùbá ni, space wa ló ń occupy. Ibi tí wàhálà wà náà àbí kèsì. So kì í ṣe pé certificate yẹn gan, indigenship yẹn gan ni sẹ́, bí kò ṣe ti ẹ̀yin náà fẹ́ fi indigenship yẹn fẹ́ fi ṣe àtẹ̀gùn lọ síbì kan ni. So ntí ó bá jẹ́ téèyàn yóò jẹ́ téèyàn. Ẹni indigenship certificate abẹ́ ẹ̀ ní tọ́lọ́mù bá kádàrá pé ẹ ṣiṣẹ́ láyè báyìí látàsìkò báyìí sásìkò báyìí, kì í ṣe àwọn ọmọ Nasarawa State lásán, kì í ṣe ilé ìgbìmọ̀ aṣòfin wọn lásán. Tí wọ́n bá ṣòfin jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá fi gbogbo ọjọ́ ayé àti Sátidé àti Sunday tí wọ́n fi ń ṣòfin, tí wọ́n fi ń tún ṣe, tọ́lọ́mù bá lẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, ẹ ṣe gẹ́ni, ẹ ṣiṣẹ́ ń bẹ̀. Ẹnìkan kan ò sì lè rọ́gbọ́n dá sí, ẹnìkan kan ò sì rí yí padà. Ṣùgbọ́n tó máa ń ṣe wá ni pé a máa ń kánjú. Tá a bá wá kánjú tán, àwa ní free. Tí bàbá gan bá pè yẹn láti ilé, ẹ máa sọ Haúsá sí bàbá ń bàbá, torí pé ẹ ti kó tí ò yẹ bọ̀ra yín lọ́wọ́. Ẹ máa sọ Haúsá àbí kẹ́ ẹ máa jẹun gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Ọmọ ìyá kan òní àwọn náà ti mọ̀ nílé, tí wọ́n fẹ́ pè mí, tí wọ́n fẹ́ pè mí, wọn ò ní wulẹ̀ sọ Yorùbá sí mi. Kí ló dé? Nítorí yẹn tí ò jẹ́ kó lè sọ èdè tọ́lọ́run dá mọ́ yẹn, wàláhì bí ó ṣẹ̀ṣẹ̀ gbọ̀nà tó rìn tó rìn tó rìn kó tó rí yẹn, wàláhì yóò rí. Torí pé tòun tọ̀nà tó gbà kó tó rí yẹn, tí ò bá sí nú àkọọ́lẹ̀ rẹ̀, wàláhì kò ní rí. Gbogbo àwọn eléyìí, àwọn àsàsìyàtì ni wọ́n tó jẹ́ sí pé tá a bá ti gbà wọ́n gbọ́, á free. Nísìn olówó indigenship ibì kan ńlọlọ níbí, olówó indigenship ibì kan olówó níbí, àwọn ò sì máa ò máa tí Ọlọ́run fi pamọ́ díẹ̀ nínú kádàrá. Ẹ wúru sẹ́nà ti Buhari, speaker Salisu Buhari tí kò lọlé ìwé rí, ó sì ní sàtífíkẹ́tì. Orogún ìyá rẹ̀ sì mọ̀ pé kò débẹ̀ rí, ṣùgbọ́n láti jọ́ tó ti wà kò sọ rí pé sọ wọn pé ó lọ lóyún orí lọ kàwé o. Ó fi ilé àfìgbà tó gun ládàá yẹn tán tó dókè ló tó yọ lẹ́sẹ̀ rẹ̀.
Jó dókè tán kó tó tú àṣírí rẹ̀. So n tí ó jẹ́ kọ́kàn èèyàn balẹ̀, àwọn ọmọ bo ní ọmọ bíbá yìí ni bóòlù wa rìn bọ́lá ń ṣe kọ́ náà nù. So tá a bá ti gbọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìsẹ̀mí ó fúyẹ́, àwa gún sí á sì free gan láàrin àwọn èèyàn. Á free láàrin àwọn èèyàn, ọkàn tiwa náà ó ṣe kínni, ọkàn tí wọ́n balẹ̀ fi à kí wọ́n di pé nísìnyí tí wọ́n bá change director fa kọ́ máa lọ́ máa yẹ fáìlì yẹn o pé ṣebí ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá, ibo ló ti rí certificate kẹfì lápẹ̀júwe, ọkàn rẹ̀ ò ní balẹ̀, wàá máa palpitate. So tá a bá ti gbàgbọ́ yẹ gbogbo àwọn ìpìlẹ̀ yìí, ọkàn wọn balẹ̀. Wàláhi thumma billahi, ìtọ́lọ́wọ́n bá kọ́ mọ́, wàláhi kò ní tayọ̀ rẹ̀. Ìtọ́lọ́wọ́n kọ́ mọ́, kó o lo gbogbo ọ̀sáyì tùlẹ̀ ayé, gbogbo connection pátá tó o mọ̀ kó o lo. Hadithi Sheikh Ibn Abbas ni àbí Anas, i'lam law ijtama'at al-ummatu ala an yanfa'uka bi shay, aka hadithi yẹn nínú Arba'in an-Nawawiyya, lan yanfa'uka lan. Ọ̀nà anabi Muhammad ni wàláhi láíláí tàlí kìyàmù èdè tí gbogbo wọn bá fagbára ṣọ̀kan pé a sọ di chairman local government yìí, ṣùgbọ́n kò sínú àkọọ́lẹ̀ rẹ pé ó di chairman, ó kàn ṣe wàhálà, ó kàn máa ṣe wàhálà náà ní títí mọ́ra aláìka ikú èdè. Wọ́n àwọn pé àwọn èèyàn sì pọ̀ lẹ́yìn mi, àwọn tí wọ́n sì sọ́pọ́tì rẹ̀ pọ̀, wàhálà ni ó ṣe títí màláìka ikú èdè torí pé kò sínú àkọọ́lẹ̀ rẹ̀ pé yóò jẹ́ chairman. Bákan náà ni tí wọ́n bá fi agbára ṣọ̀kan lórí pé àwọn fẹ́ fara ní ọ, tí ò bá sínú àwọn ìtọ́lọ́run ti kọ́ pé a fi ṣàdánwò fún ọ, kò lè ṣẹlẹ̀. Tába ti gbọ́ àgbọ́yé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìṣẹ̀mí wo fúyẹ́, àwa gan láàrin wa sọ́lọ́run ọkàn wo balẹ̀, láàrin wa sáwọn ọmọ èèyàn ọkàn wo balẹ̀. Kọ́nà wọn bá kí ojogun àgbọ́yé tí ogun rege fún gbogbo wa. Naam. Wa aleykum salaam tula.
Ìbéèrè mi ní mọ́sálásí àti mọ́kì àwọn misunderstanding kan máa ń wáyé bẹ́ẹ̀.
Naam. Naam.
Ó jẹ́ pé àwọn èèyàn mẹ́ta mẹ́rin náà wà ní ìtọ́jú pé àjọ ní kúlọ̀ àsójú ọ̀pọ̀.
Naam.
Gbogbo àwọn pé tójò bá sú tó sú ń pọ̀ àbí tí òjò fọ́n, wọ́n máa pa mọ́gìrìbà àti ṣáì. Pé ọ̀tọ̀ súnà.
Naam.
So àwọn ẹnìkan wá rí pé òjò ń sú lè pé har tí ń fọ́n, wọ́n wá pa àwọn pọ̀. So lẹ́yìn ìgbà wọn wá kírun tán, ibi mọ́sálásí yẹn, wọ́n ti kírun tán, ẹ̀kọ́ lọ́wọ́ kọ́ máa lọlé àbí wọ́n á tún jókòó sí àráwà mọ́sálásí.
Àwọn tí wọ́n panu pọ̀.
Àwọn tí wọ́n pa àwọn kan ti lọ, àwọn kan sì mẹ́bẹ̀ẹ́ tí wọ́n jókòó. So òjò ń padà wá dá. So àwọn ẹnìkan wọ́n gbọ́ táwọn láwọn ò ní pa àwọn pọ̀ òjò sí. So wọ́n tó àsìkò ìṣáì. So àwọn ẹnìkan wá wọ́n kírun ìṣáì, wọ́n ẹ̀yin náà máa bọ̀ kẹ́ kírun, àwọn ti pa irun pọ̀, àwọn ti pa irun pọ̀. Nítorí mú ilé ìfipá pọ̀ wọn náà bá wọn sí ẹ̀kọ́ máa lọlé.
Kí lẹ̀ ń jókòó sí?
Tó wọ́n ń ṣe pàdé láàrin àwọn méjèèjì, wọ́n tó wá ní kájú lọ́wọ́ lọ́wọ́ àwọn àdúgbò Sunday. Ẹ wá láyé wa lórí báyìí. Ṣé ọtọ́ tí ẹ bá pa òkè ọmọ lọlé ni àbí kí òtún jókòó tó máa lọ bẹ̀?
Naam. Ìtumọ̀ n tó fa hikima tí ń bẹ nínú ká panu pọ̀ náà ni wípé kì í ṣe dandan ó dìgbà tójò bá bẹ̀rẹ̀ sí rọ̀. Taba kí magiribu, taba dá magiribu nìkan kí, táwọn yẹn bá túká tó ní kálukú padà lọ lé, ẹ̀sùjò yẹn ó sì máa dẹ́rù bà yẹn pé tí kò máa yẹ pé ó dìgbà tí n bá jáde lọ mọ́sálásí, mọ́sálásí lójó yìí ó ka mi má. Ẹ̀sùjò yìí ó bá yẹn lẹ́rù àti jáde wá ṣe kíni, wá kíṣà yìí. Àbí òjò ti rọ̀, ó lè ti rọ̀ gan kó ti dá, ṣùgbọ́n kílẹ̀ tutù kẹ́rọ̀fọ́ pọ̀ kó tutù mú kó kùkú kùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Káwọ́ pé taba kí magiribu táwọn yẹn tẹ ẹrọ̀fọ̀ yìí wọlé, káì ẹni tí ó tó jáde wá kíṣà yìí lágbá àmà kara wa ni. Irú ìṣesí yẹn, ṣẹ̀ríà ní ká gbé ìnira yẹn kúrò, ká kí irun pọ̀. Taba wá kí irun pọ̀, ní tó bá fi lè mú wa kí irun pọ̀, kí là tún dúró ṣe mọ́sálásí? Kí là ń dúró ṣe mọ́sálásí lẹ́yìn bàtà bá kírun pọ̀ tán? So jíjókòó ní haraba mọ́sálásí lẹ́yìn ìgbà tá a ti kí magiribu àti ṣáàpọ̀, ó lòdì sí ẹ̀kọ́ òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣàṣìṣe. Àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣàṣìṣe. Then ṣíṣe bẹ́ẹ̀ wọn, ẹ rí i pé ó fẹ́ dá fìtínà gan sílẹ̀, torí pé ẹnìkan wọ mọ́sálásí lọ́jọ́ kan, òun ti kírun àsùbá tiẹ̀, ó dé, ó wá kó tó máa bọ̀ látàdúgbò, wọn ti kírun àsùbá tán, ó wá bá òjíṣẹ́ Ọlọ́run Ọba sallallahu alayhi wa sallam tí wọ́n ń kírun pẹ̀lú àwọn jama ní mọ́sálásí tiwọn. Òun wá ta kété sẹ́gbẹ̀ẹ́ kan torí pé òun kú ti ṣe kíni, ó ti kírun. Nígbà tí wọ́n kírun tán, èyí ṣe tẹ́yìn ò kírun? Olóhùn ti kírun bí tóun ti ń bọ̀ ni. Òjíṣẹ́ Ọlọ́run Ọba ní àyè ṣe bẹ́ẹ̀. Tó bá ti kírun bí sallallahu alayhi wa sallam, tó bá ti kírun bí tó ti ń bọ̀ gan, tí bùkátà bá gbé ọwọ́ mọ́sálásí, gbé ọwọ́ ẹnìkan wá mọ́sálásí ni, òun náà ń kírun, kírun pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń kírun yẹn. Ìyẹn ó máa jẹ́ ọ̀ranyàn rẹ̀, eléyìí ó máa jẹ́ náfìlà rẹ̀. Àfẹ́ káwọn èèyàn máa káwọn, torí pé gbogbo tí ó bá pọ̀tré pé mùsùlùmí gbogbo àwọn eléyìí rí àwọn eléyìí ń kírun, bí ìgbà tó bá jẹ́ sí pé ẹni tí ì bá ṣe mùsùlùmí ní ìsìn tí ó sì mọ̀ pé wọ́n kírun pàbí kíní kan, yóò mọ̀ pé ok, àwọn eléyìí ò kírun lẹ́yìn. Gbogbo tí ó bá fi hàn wípé bíi pé ìyapẹ̀ ẹnu ṣe kíni, ìyapẹ̀ ẹnu ń bẹ láàrin wa, ẹ̀sìn Islam kọ̀, ẹ̀sìn Islam sì ń fẹ́ ká ṣe kíni, ká jìnnà sí eléyìí ní àlàyé ní ṣókí. Wallahu ta'ala alam. Naam, ìbéèrè parí inshallah. Naam.
Láwọn kí ni ìdájọ́ Islam
Kéèyàn máa naam.
sin ajá tó wà láò tó bá wà tí ò bá tó wà láti wà láò tó bá jẹ́ wà láò, kí ni àwọn condition?
Naam, kí ni ìdájọ́ ajá sísìn nínú ẹ̀sìn Islam? Àkọ́kọ́ náà, àwọn ìdájọ́ kan bẹ tó rọgbà pọ̀ mọ́ kéèyàn ní ajá nílé, àyàfi kẹlbu mashiya aw kẹlbu hirasa, àyàfi kó jẹ́ sí pé ajá tá à ń lò láti fi máa darí àwọn ẹran tá à ń dájẹ́. Àwọn Lárúbáwá máa so kí ni wọ́n ń pè bẹ́ẹ̀lì, agogo wọn máa so máa ọrùn ajá láti fi ṣe atọ́nà fún àwọn ẹran tí wọ́n ń dájẹ́. Bákan náà ni ajá tí a mú àbí tá a rà, tá a ń lò láti fi ṣọ́lé àbí láti fi dẹ ọdẹ. Yàtọ̀ sí àwọn wọ̀nyí, yàtọ̀ sí àwọn ìdíwọ̀n wọ̀nyí, ṣẹ̀rí ò gbà fún wa kí mùsùlùmí ṣe kíni, kí mùsùlùmí lájá. Ajá pé tí wọ́n bá máa dàgbà, ẹ mọ iye tí wọ́n ń ta lọ́jà ìbẹ́nu ẹlòmíì, owó rẹ̀ nu mùsùlùmí ẹ̀rí owó rẹ̀ ajá títà ni. Fa inna lillahi wa inna ilayhi raji'un, bi'sa tijara, owó rẹ̀ ajá títà ni, eléyìí haram ni. Àbí ajá pé irú ajá yìí ni wọ́n ní ń rèénì lọ́wọ́ nísìn, ajá pé pet tá a gbé sínú ilé tí yóò mọ gorí kúṣì wa, tí yóò mọ gorí bẹ́ẹ̀dì wa, tí yóò mọ lọ, tí yóò mọ bọ̀, tá a máa fọwọ́ ra, a wàá sọ lórúkọ tá a máa pè é. Gbogbo orú ilé tí irú ajá bẹ́ẹ̀ bá wà, màláìka ò ní ṣe kíni, màláìka ò ní wọnú ilé náà. N ò pé ní ṣókí eléyìí ni ìdájọ́ tí ó rọgbà pọ̀ mọ́ nítorí láti ṣe pẹ̀lú ajá. Wallahu ta'ala alam. Gbogbo ohun tá a sọ tó ṣe déédéé èròǹgbà Ọlọ́run àti sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kí ó san wálé san wíwí àti gbígbọ́ ètò kùdìẹ̀ káàtó, kí Ọlọ́run bá kí ó ṣe àmójúkúrò fún gbogbo wa. Hadha subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.